Bákan.
ألا إنما القرآن نور وضوء.
Kí lẹ rò tẹ́ fi ṣe yìí?
Kẹ́rù tẹ́ fi ṣe yìí.
Ó máa bí.
Wọ́n wá bí
Sáìbù Kọ̀ọ̀dìrì.
Saiful Qadiri.
Tẹ́mi fún ọ ní Fákàrò ní Asùyà.
Tí bàbá fún wa ní Fakhrul Asfiya.
Lórí tó ìsè yìí.
Kí lórí gan tó fi ṣe yìí?
ألا إنما القرآن نور وضوء.
Bí ẹ ti dá iná àjọ mo sọ̀rọ̀ kẹ́ tó dé pọ̀.
Bàbá ti sọ̀rọ̀ púpọ̀ kẹ́kọ́ dé.
Bí ẹ tí bá ní mo dúró lè mo fẹ́ sojú ayé nù. Èmi bá tèmi lọ ni.
Bàbá ti bá tiẹ̀ lọ́nu.
يعم السماء والأرض والآفاق.
Bí ẹ ti dá yín lájọ ọjọ́ yẹn.
Bó ṣe dá yín lájọ kalẹ̀ lọ́jọ́ náà lọ́hùn.
Tí wọ́n dá yín lájọ.
Tí wọ́n dá yín lájọ kalẹ̀.
Lẹ́yìn náà dá wọn lájọ.
Lẹ́yìn náà ti bẹ̀rẹ̀ sí dá wọn yìí àwọn ọmọ wa iná lájọ.
يعم السماء
Ìjọ tí wọ́n dá yín lájọ.
Jọ́ tí wọ́n dá yín lájọ.
Ẹ̀yin nìkan ní ẹ mú lọ.
Ẹ̀yin nìkan ni wọ́n mú lọ.
Ẹ wo iye orí tó là látara yín.
Ẹ wo iye orí tó ti là látara yín.
والأرض
Bẹ́ẹ̀ ṣe dá wọn náà lájọ yìí.
Wọ́n ṣe dá wọn lájọ yìí.
Ọlọ́run ó yè máa
Ọlọ́jọ́ yè yè máa ṣe lọ́wọ́.
فلازم عليه بالقراءة واتلوه.
Gbé látòkè kí n tún yín kí n máa lọ.
ألا إنما القرآن نور وضوء.
Àwọn mùtúmí náà, àwọn èèyàn wa.
Àwọn èèyàn wa.
Tẹ́ wá láti Màídúgùrí.
Suka zo daga Maiduguri.
Tẹ́ wá síbí.
Suka zo nan.
Ọmọ Màídúgùrí bàbá ńlá tèmi.
Shi ma ba shi ma daga Maiduguri ne su.
إنما القرآن نور وضوء.
Tẹ́ bá dé Nasarawa.
In kuka je Nasarawa, akwai sunan wanshi wurin.
Ìrọ̀ àgbọ̀wà bẹ́ẹ̀. Àwọn náà ń jọba pẹ̀lú òní.
Su ne sarki wurin, sarki Nasarawa a yau.
يعم السماء الأرض والآفاق.
Máàlì sì làwọn tó wá sí Màídúgùrí.
Shi kuma daga Mali suka zo nan Maiduguri.
يعم السماء والأرض والآفاق.
Ìgbàtẹ́ introduce ara wa, mo ní wọ́n náà mọ̀ ìyá mi.
ألا إنما القرآن
Èmi jábọ̀ mi ní.
Dábọ̀rọ̀ ọdún làwà.
نور وضوء.
Wọ́n wá gbé yìí kalẹ̀.
Ẹ wá gbé yìí kalẹ̀.
Wọ́n ní wọ́n ń fún ni.
Ọwọ́ ni wọ́n fún ni.
Tí wọ́n fún tí òfin ṣètò Ọlọ́run kọ́.
Tábà wá fún tí ò fi ṣe tọ́lọ́ ńkọ́?
إنما القرآن نور
Because àwọn critics wọ́n pọ̀.
Àwọn critics wọ́n pọ̀.
Ní wọ́n fún ni.
Wọ́n fún ni.
Mo fẹ́ ké kútùbà kí n máa lọ́nu.
وضوء.
Bàbá fẹ́ kí túbà ká máa lọ́nu.
يعم السماء والأرض والآفاق.
Àtúbọ̀ àtúbọ̀. Inú mi dùn.
Inú bàbá dùn.
يعم السماء والأرض والآفاق.
Báwo dáadáa. Ìmọ̀lẹ̀ Al-Qur'an
يعم السماء
ó kárí gbogbo sánmà.
Ó kárí gbogbo sámà.
والأرض والآفاق.
Gbogbo ẹ̀ lè di ọlá Kùránì tán.
Ọlá Kùránì wò lè jẹ́ tán.
Ká tó máa lo ojú òfurufú.
Kátó wá máa lórí òfurufú.
Wọn à lè jẹ́ tán.
Wọn ò lè jẹ́ tán.
فلازم عليه بالقراءة واتلوه.
Tẹ̀lé ọmọ kí Kùránì oorun.
Tẹ́ẹ̀fẹ́ jó oorun.
لازم عليه
Ẹ máa ké ní ẹmú ọmọ tẹ́kọ̀ọ́ tí wọ́n hà sórí ni.
Ẹ máa ké. Táwọn ọmọ sì máa ha sórí.
Bẹ́ẹ̀ bá sì kí ọ̀rẹ́ lẹ́yìn kankan bá ti ń lo Kùránì ọmọ lọ ni.
Yóò máa lọ ní.
بالقراءة واتلوه.
Ẹ dá lè kí ó tí wọ́n ti máa ké kalẹ̀.
Ẹja kalẹ̀.
Ilé ẹjọ́ tẹ̀yìn dálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Fún àwọn wẹ́rẹ́ ẹ̀gbọ́ àtàlẹ́ òṣìṣẹ́ kànáàsì alàlàájà.
Àwọn ọmọ wẹ́rẹ́ yìí.
Kakọ́ ọmọ ní nǹkan láti kékeré.
Láti kékeré.
Nígbà tá a kọ bàtà rà pátá tí ò lè parẹ́ ni.
Nígbà tá a kọ nǹkan sára àpáta tí ò lè parẹ́ ni.
به تدفع
Àwọn ọmọ wọ̀nyí nísìn.
Àwọn ọmọ yìí nísìnyí.
Agbẹ́sìnkọ́ Islam ni.
Àgbẹ̀sìnkọ́ Ìsìlámù ní
الأهوال والإملاق.
Àti Al-Qur'an.
àti Al-Qur'an.
Èyí wá ronú ẹ̀ pé tó kàn nìyẹn.
Ẹ wá nìkan tó kàn ní.
لقد كان في القرآن
Ilé ìwé nínú àkàndá àwọn ọdún láti kalẹ̀ yìí.
Ilé ewédú náà kàn ó. Àwọn ìlú láti kalẹ̀ yìí.
Tẹ́yẹ̀ bá Dá ilé ìbàjẹ́ ẹ̀ tó bá tó báyìí láàárín.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àdúgbò èmi ò ní sórí rẹ mọ́.
Gbogbo àdúgbò èyí ò ní soríire.
Ní tí wọ́n máa dẹ́wọ̀n bí kábọ̀ nílé ìbàjẹ́ lẹ́bi ṣe ni.
Ní tí wọ́n máa dáwọ̀ ń bí, wọ́n sì máa ná.
Kò ságbolé tí ò ní pinnu orí ibú rẹ̀.
Kò sí agbolé náà.
لقد كان في القرآن
Kódà wọ́n máa ti gbòòrò wá, wọ́n máa sọ lóko, mo sáfọ́kọ tó.
Wọ́n máa ti gbòòrò wá. Ó sọ lóko o. Mo sáfọ́kọ tó. Wọn àgbàlagbà.
حلو ولذة.
Kùránì tẹ́ gbé kalẹ̀ yìí, adùn lẹ́bi sáyé ọmọ wàyí o.
Quran tẹ́ wá gbé kalẹ̀ yìí. Adùn òun lẹ fi sáyé àwọn ọmọ yìí.
Àti ìran tó bí ẹ, àti Ìsìláàmù tí ó jogún wọn.
Àti ìran tó bí wọn. Àti Islam tí ó jogún wọn.
فطوبى لمن من حلوه قد ذاق.
Gbogbo ẹ̀dá tó bá rí tó wò mí nínú Àlùkùránì, ó máa kú oríire.
Torí tọ́wọ́, ó kú oríire.
وطوبى لمن
Mo ti sọ̀rọ̀ kankan tó dé káyọ̀ fojú dá oríire àfà bó ṣe lè mọ àgbọ̀dọ̀ gbọ́dọ̀ àfà.
Àgbọ̀dọ̀ kọ́ lẹ́nu àfáà.
Àfà tó bá lè sọ pé kò gbọdọ̀ dá fún àfà jù báyìí lọ, wọ́n ti fi nǹkan míì kún ni ó ti kéré má àwùjọ mọ̀kúnlá.
Allahu àwọn ti kéré nǹkan tọ́lọ̀ bá gbé tóbi.
Ó kéré nǹkan tó lọ gbé tóbi.
Ó kéré nǹkan tọ́lọ̀ gbé tóbi.
Ìsọkúsọ.
Ìsọkúsọ ni.
Bẹ́ẹ̀ yóò bá máa tóbi díẹ̀, ta ni ó wà díẹ̀?
Táwa ní wàá wá díẹ̀.
Bẹ́ẹ̀ bá rí bẹ́ẹ̀ ṣe rí, tẹ́mi ò rí báyìí, táwọn alájà kò rí bẹ́ẹ̀, tí Ádámù ò rí bẹ́ẹ̀, tó gba àfáà yìí ò rí bẹ́ẹ̀. Ayé ò ní dọmọ sílé kéwú.
Wọn ò ní dáa, ta ní òkè wọn mọ́?
Ní nǹkan kan ṣe jẹ́ sórí ibú, lẹ́yìn kó fẹ́ ṣe.
فطوبى لمن من حلوه قد ذاق.
Ibi tá a gbé kalẹ̀ yìí,
Bẹ́ẹ̀ni.
ilé kéwú ńláńlá, ẹ̀gbọ́n fún Sheikh wa Abubakar bàbá ọ̀tẹ́, sáyẹ̀wò ọ̀dìrì, Fakharul Asfiya.
Bàbá ọ̀tẹ́, Saiful Bẹ́ẹ̀ni.
فطوبى لمن
Lọ́fíìsì máa àgbà ó kọ́ tí wọ́n ń jẹ́ nù.
من حلوه قد ذاق.
Ẹgbà November 9 ẹgbà kó lọ wíjẹ.
لقد كان في القرآن حلو ولذة.
Bẹ́ẹ̀ jẹ̀mọ́ ẹ̀ ní ẹ̀yọ́ màmí ẹni kí ni nǹkan mẹ́ta la dábí kalẹ̀ wọ́n lè bí ní ẹni kí ni àkọ́kọ́ the ẹ̀sìn Islam adákalẹ̀ kó yá ìbá ìkólé bá jẹ́yìn fún Islam.
Ó lè jẹ́ yìí fún Islam ni.
Tí wọ́n fi kọ́lé níta tí ń ba ayé yẹn jẹ́ ringindi, tí wọ́n kọ́lé igbó ringindi, tí wọ́n kọ́lé sísà ringindi,
Èyí bẹ́ẹ̀ ni. Rigidi. Rigidi.
àwọn akọ́lé Kùránì bíi kúkú sáà ti kéré tọ́nà gbé tóbi.
Allahu Akbar. Sáà ti kéré ń tọ́nà gbé tóbi nu.
Dámi lóye yẹn màmí.
لقد كان في
Ẹlẹ́ẹ̀kejì wàlẹ̀jáàtì nùfús adábíkalẹ̀ káwọn ẹ̀mí lè máa wá là níbẹ̀ kì í ṣe lè parun níbí.
Ẹlẹ́ẹ̀kejì. Ìṣẹ̀lẹ̀ ìparun. Ìṣẹ̀lẹ̀ ìparun.
Wọ́n kọ́ bòmí tó ju báyìí lọ times 50, àwọn èèyàn tó wọlé kó mórí lè jáde.
Bẹ́ẹ̀ ni. Orí ibú ni ó bá jáde.
Ilé ìparun ni.
Ilé ìparun nu, ilé òfò.
Gbogbo àkó dá sí tóbi tó báyìí, ọlọ́mọdé wọn parun.
في القرآن حلو ولذة.
Àmín. Àmín.
Iyì tí ẹ gbé fún Islam wọ́n jáwọn náà wálẹ̀ láéláé.
فطوبى لمن
Ẹ káre ẹ ṣe mo mú hánu, mo mú hánu.
من حلوه قد ذاق.
Àwọn àfáà mo mú hánu, mo mú síkún. Lọ́dún tí a ti ń pàtẹ ànábì mo fi ṣe tó darí.
Mo fi ṣe kárí.
Sọ̀rọ̀ pé aláṣetì kì í fẹ́ràn aláṣeyọrí.
Aláṣetì kìí fẹ́ràn aláṣeyọrí. Bẹ́ẹ̀ ni.
وإن كنت تحتاج
Opportunity wọ́n ní àbàbọ̀ ọ̀tẹ opportunity ló ní. Káyọ̀ náà ti ní tí àbíṣe.
Tí wọ́n àbíùsì ẹ̀,
Wọ́n fi ṣòfò, wọ́n fi ṣe nǹkan, wọ́n ní kí wọ́n fi ṣe, wọ́n dá sílé kò sósì, wọ́n bá yí ara wọn jẹ́.
wọ́n fi ṣòfò. Kí náà fi ṣe? Wọ́n dá sílé kò ilé kò fẹ́.
إلى الطب والدواء.
Ẹ̀yọ́ máa mi ẹlẹ́kẹta wọ́n lè lọ́rọ̀ àmọ́ mi.
Àwọn ọmọ ẹlẹ́kẹta. Bẹ́ẹ̀ ni.
Agbọ́bí kàlẹ́kàlẹ́ bá ní ìyọnu Ọlọ́run ni.
Wọ́n lè bá rí ọdún Ọlọ́run ní è.
Bí bá ṣe fẹ́ wá ìyọnu Ọlọ́run, àwọn wo ni ó ṣerú èyí mọ́?
Ta ni ó ṣe é?
Ẹ̀dá mi ló ṣe.
Ta ni ó ṣe é?
Ara àwọn tó bá ti rẹ̀ yìí jẹ́. Tó ní ó ṣerú èyí.
Só ni ó ṣe yìí?
Àwọn méjì mọ Sàúdí ní sùn tí ì bí ya.
Wọn ò tí bí wa.
Lórí wọn ní plọ́ọ̀tù lẹ̀kan.
Wọn ò ní pa.
Sàúdí fi wá dà wọ́n pé lórí olórí ikú lélẹ́yìn àní fún lówó mọ́.
Àfún lówó mọ́, ètò ẹ̀gbá ti tó.
Iye bá tó wọ̀ sí níbi sí Àbí? Bó lọ wí?
فخذ منه والقرآن طاب مذاقا.
Mo fẹ́ máa lọ bàbá ọ̀tẹ́. Fọ́tọ̀rọ̀ àṣìyà.
Bẹ́ẹ̀ ni.
Inna al-abda idha aqbala ala Allahi ta'ala bi qalbihi. Tẹ́lẹ̀ bá dá àkàlẹ̀ tó wá fi ọkàn rẹ̀ pàdé Ọlọ́run.
Ó fi ọkàn rẹ̀ pàdé Ọlọ́run.
Nígbà tẹ̀ ń dáná sí tẹ́jẹ̀ ń bóde lẹ́nu yín. Torí pé àáfàá yín Mùlánà Amirul Jaysh rahimahullah rahmatan wasi'a.
Àbá yín. Amirul Jaysh. Àmín.
Bàbá tẹ́ ẹ bá lò gbà nù. Bẹ́ẹ̀ bá gúrú tó lè dẹ́rẹ́bà tó da ọ̀nà ní òkú sí.
Ọ̀nà ni ó kù sí.
Wà mí, wà mí, sún mi, kò sí mi lá.
Sún mi. Èmi jà kí. Gbogbo ẹ̀ sà pé síbẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá dá pé ni, ẹ̀ ní gbà pé.
Ẹ nígbà pé.
Bẹ́ẹ̀ ni ẹsẹ̀ wà mí sẹ́ẹ̀sì ọgbà yín sìn.
Bẹ́ẹ̀ ni irú àmì.
Ọmọ yìí tí wọ́n kọ́ pọ̀ nísìn.
Àdúgbò fọlọ́.
Lọ́kùnrin ìgbà kó lọ wí.
أكرم بقوم أكرموا القرآن
Àbẹ́rẹ́ tó kọ́ níbi mínísítà. Nígbà náà lọ́wọ́ ẹ fojú wo pé orí àfáà mi ti pọ̀ jù kò ní sí àmì níbẹ̀ ni.
Níjọ́ náà lọ́hùn. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run níta máa ń fọ́ ju bá lọ.
Tàgbà ń fọ ó jù yìí lọ.
Bẹ́ẹ̀ bá tọ́jú jẹ sí yóò kó lára wà ní yẹn jẹ mọ́.
Kò wá ní gbádùn ara rẹ̀.
وهبوا له
Ọmú lórí ọ̀ní ti yẹ.
Wọ́n ní ti yẹ́ o.
الأرواح والأبدان.
Àwọn ní kí ni ó ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀?
Aqbala Allahu azza wa jalla bí qulubil mu'minina ilayhi. Wọ́n ló wà nígbà tó ti sọ méjì ọkàn rẹ̀ fún mi, ẹ máa wá ká.
Ẹ máa wá ká.
Ẹ máa ti Canada fún ọ̀tẹ́ lówó, ẹ fún Amẹ́ríkà fún, ẹ fi London fún, ẹ máa fún káàkiri, ẹ máa pè ká, ẹ máa pè ká.
Ẹ máa fún. Ẹ máa pè é. Ẹ máa pè é. Ẹ máa fún. Ẹ máa pè é. Ẹ máa pè é.
Ó sì máa dowó àjọ tẹ̀ dáadáa kó.
Òun lẹ kóhùn.
قوم قد اختار الإله قلوبهم
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní.
Wa ala qadri shughulika billahi yashtagilu fi amrika khalqu.
Láìla.
Bàbá ṣe bísí pẹ̀lú Ọlọ́run sí ìgbà tó ń pè é, lára yóò ṣe bísí pẹ̀lú tiẹ̀ náà sí.
Bá tó ń pè é. Lára yóò ṣe rí àìtẹ́ náà sí.
Nítorí pé máa ń pè ọ́ Allahu ya Allah. Ẹ̀dá ìlà àbí àwọn tẹ̀ fún gbogbo tẹ̀ ń ṣe jẹ́ náà.
Bẹ́ẹ̀ pé gbà náà.
Mo kí láti yí kan tó ní áá.
Tí àbá ọ̀tẹ́ náà.
Ọ̀tẹ́ náà ní
Wọ́n wá sára gan.
لتصير منه غرس الهدى بستانا.
tẹ̀gbọ́n ṣíṣe ń gbélé náà báyìí.
Mọ́ká.
Tẹ́ ń kọ́ lálálá. Níjọ́ náà tẹ́ ń kọ́ ẹni kọ́ tí ń mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ ẹni ọ̀dọ́ ti hàn lónìí.
Ọ̀lẹ́ ó ti hàn lénìí.
Tó ṣàdúrà.
Bí àwọn tó ṣàdúrà.
Mẹ́sìlì yìí mo gbà fún àti ń wò mí torí ẹ̀ ń wò mí nísìn.
Tó ráwọn bàbá o.
Kálukú ti ń jọ́ ìní àlàyé òfòkù ọ̀lẹ́ hàn.
Àlà yóò fi oko ọ̀lẹ́ hàn.
رفعوا كتاب الله.
Imitation kakọ́ sí èèyàn.
Kákọ́sẹ̀ èèyàn.
Ó da àmọ́ lọ́nà tábí kọ́ sí èèyàn.
Àbólọ́nà o.
Kọ́sì rẹ̀ nílé kéwú, òun náà dá lé kéwú òun kọ́ mọ́sálásí, aṣọ là fi ń kọ́ sí ara wa.
Aṣọ ni.
Káyọ̀ ní òtún máa ra aṣọ ọmọ tó ti gbèsè láyé.
Ẹmọ tó ti gbèsè láyé. Ẹmọ tó rì mọ́lẹ̀.
Wọ́n tó ọ̀rá rẹ̀ tó ọ̀rá pa, ọ̀rá rẹ̀ super 100,000. Ìyá tó ti ọ̀pá, ta ní wọ́n ẹsẹ̀ òsì rẹ̀?
Ẹsẹ̀ wo ló ẹsẹ̀ tátàpá kó ti jẹ tán.
رفعوا
Sùn náà ti di ẹranko ọlọ́gẹ̀dẹ̀.
Bí ẹranko ọlọ́gẹ̀dẹ̀ yìí.
كتاب الله فوق رؤوسهم
Ó ti yọ lọ kí lọ́rọ̀ ilẹ̀.
ليكون نورا في
Mo fẹ́ wọ́n lọ nìyẹn, kúùs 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 ní ṣàbá àbíkàlẹ̀ hàrà mi.
Ọ̀rọ̀ nìyẹn.
Yàrá wọn kan
Nígbà tó wà lọ́dọ̀ tó ní jọ́ǹpù káàkiri ayé, dé nǹkan mọ́lẹ̀, àgbáfẹ́ dé.
Lọ lè fò káàkiri ayé. Lè ká mọ́lẹ̀. Àgbà ó fẹ́ dé.
Èmi ò regret bí tí mo lò dé.
Àbó òdára wọn lẹ́bi o.
Mo ti fi ìgbà tí mo wà ní à.
Wọ́n ti fi dára.
Àti rí nǹkan mọ́lẹ̀ tààrà.
Wọ́n ti dára.
Lẹ́yìn kí n kàn supervise kí n lọ kí n bọ̀ kí n làágùn.
Adúpẹ́ fọlọ́run.
A sì tún ṣe lọ.
A sì tún ṣe lọ.
Yàrá wọn kan lọ.
Èèyàn bí àbá lásìkò sí ẹsẹ̀ tẹ́sẹ̀.
Ẹsẹ̀ tẹ́sẹ̀.
Ìrégbè yìí fẹ́ pọ̀ jù.
Ìrégbè òsí pọ̀ jù òsí orí.
Tẹ̀ bá ká.
Bẹ́ẹ̀ bá káàkiri.
ليكون نورا
Wọ́n mi ṣe àtìkì lè sábà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó lálàáfíà tó lè sọ wá sí méje mẹ́jọ máa jẹ́ pọ̀.
Máa jẹ́ pọ̀.
Ṣe tọ́ọ̀sì bá rẹ̀ bá jọ nílé ṣe mọ́.
Ọ̀ nílè ṣe máa.
في الظلام فكان.
Wọ́n mi fọ́ra lè ṣùkì. Nígbà tó ọdún rẹ̀ báyìí tó lè káàkiri ṣe tọ́ọ̀sì àìrójú bẹ́ẹ̀ dé.
Ọ̀ráyè. Àìrójú bẹ́ẹ̀ dé.
Ìgbà tó ti bímọ tiẹ̀ tó ti níyàwó ọdún fi wéṣì sọmọ ẹgbẹ́ ọ̀dà lẹ̀ lónìí.
Títí ká lẹ́lẹ́. Bẹ́ẹ̀ ni bàbá.
Gbọ́ ọmọ wọlé.
Wà láìtàlá. Ìgbà tí yóò bí náà ti sọ.
Gbogbo yín lè mọ tẹ̀ dálẹ̀.
Lábọ́tà dálẹ̀.
Bẹ́ẹ̀ bá ti wá sí ẹsẹ̀ jọ náà sísè lẹ́ẹ̀ma lè ká.
Ṣé Islam lè ká?
Ìkó ti pàkálà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ serious.
ليكون نورا.
Wọ́n ní kìlẹ̀ kàlífà kìríkà kùs. Nìyá ní fàkìrì. Nígbà tó bá ń sàn tó ń flò máa fi dé nǹkan mọ́lẹ̀ yìí máa fẹ́ rí nígbà míì ń tọ́ ọ̀sẹ̀ láì náà máa fi gbé.
Tó bá sàn, máa fi lè ká. Owó a máa lọ o.
Ìfẹ́ rí ni tí o ti fẹ́ rí Nàìjíríà báyìí.
Ní máa fẹ́ rí. Ìyá
Bí bá sàn àkàntì òkè báyìí, táyọ̀ kọ́ ní Nàìjíríà nísìnyí.
Ta ni ó kọ lásìkò yìí?
Àwọn tí ó sì lọ búlọ̀kù ni ó pa yóò sá lọ ní.
Àwọn ni ó pọ̀.
في الظلام فكان.
Àwọn àkàntì òkè.
Ìyá máa kọ́ lóyún kọ́ máa rù ẹ̀ mọ̀ bí ò jẹ́ gbèsè ni.
Ó jẹ́ gbèsè nù. Ìyá àwọn ọkọ̀ dúdú jẹjẹrẹ lásìkò yìí kó mọ́ rù.
Ee lásìkò.
Ó jẹ́ gbèsè.
سبحان من وهب الأجور لأهلها.
Wà mí dùnìyà kàlẹ́ áfíríkà tìkà.
Bẹ́ẹ̀ ni.
Ayé rẹ̀ ṣe dáadáa kalẹ̀ kárí kìá mọ̀ tó dé.
Kálíkì àmà rẹ̀ ó tó dé.
Èyí àkìá mọ̀ lẹ́ni ń ṣe.
Ó ní, ó ní.
Tọ́ bá tiẹ̀ owó tó rówó láyé fira kìá mọ̀ kalẹ̀.
Ìlà àlìkì àmà rẹ̀.
Wọ́n lá tó sọ̀rọ̀ sí iná tàbí nà dúnìyà.
Ìyá.
Kéèyàn wá rówó láyé kó fira ayé kò ní pápá kìá mọ̀.
Obìnrin ayé. Ní pápá.
Tọ́rọ́ lẹ́sẹ̀ kalẹ̀ kẹ̀.
Òun lẹ́ni ṣe kalẹ̀ yìí.
وهدى القلوب وعلم الإنسان.
Wàmí hayat ẹ̀kọ́ lè mọ́ tì.
Náà.
Gbàtọ́ wà láyé kọ́ kankan lẹ̀ táyé ò máa kàtọ́ bá kú tán.
Tọ́ wà láyé kọ̀ọ̀kan kalẹ̀. Allahu Akbar.
Ẹ̀wọ̀n ọdún tí yóò fi máa bẹ̀rẹ̀ béèrè ni.
Bẹ́ẹ̀ ni.
Ibi òní tó lò mọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
آمين.
Bọ́ọ̀lù ọ̀wé jẹ.
وهدى القلوب
Mo sọ fún yín lánàá, mo yóò yunifásitì.
وعلم الإنسان.
Ọlọ́run sọ ní Jámíà. Àmì ìkéré.
وهدى القلوب وعلم
Àwọn tó ń dá àwọn alájọ kún regret yẹ.
Mo dára wọn lẹ́bi o.
Gbogbo òbí yóò ní regret yẹ.
الإنسان.
Látara yín, olórí gbòdò lórí rẹ̀.
Látara yín, olórí
وهدى القلوب
Ọmọ kàràmbà yóò wúlò.
وعلم الإنسان.
Because bẹ́ẹ̀ bá ti ń discharge tó wà lára yín nílé nísìn, wọ́n mọ̀ tara yín mú yàrá bí ni.
nílé, wọ́n máa tara yín sórí ire lọ ní e.
Yóò ti rí lò.
وهدى القلوب
Mo wá ṣàdúrà ní ọjọ́ wá sí ń bọ̀.
Bàbá wa ṣàdúrà ní ọjọ́ wa sí pọ̀.
وعلم الإنسان. وهدى القلوب وعلم الإنسان. رفعوا كتاب الله فوق رؤوسهم.
Bẹ́ẹ̀ kan bá sọ pé kìnìún kan àfáà lo kìnìún kan tó tóbi kì í ṣe bí àwa.
Wéṣe bí àwa,
Gbogbo tí mo lè wò ó kò lọ́pọ̀ tí mo kọ́ nílé wàhálà tí mo ṣe lójú ọ̀nà Ìsìlámù jùlọ.
ó jù lọ.
Èèní ló jẹ́ ní ọ̀sẹ̀ tí mo ṣe.
Bẹ́ẹ̀ ni,
سبحان من
Ẹ bẹ̀rẹ̀ lẹ́nu ẹ ti bẹ̀rẹ̀ tí bẹ̀rẹ̀ tí ń dára. Èyí ẹ̀yin ò mọ̀ gbàràdà, èyí bá gbàràdà ló tẹ̀ ní ẹ̀yin ní lára.
ẹ̀yin lẹ́ni nǹkan yín,
وهب
Ọ̀tẹ́ ẹ máa dá lọ.
ẹ̀ wáyé aláyé,
الأجور لأهلها.
Níbi tí nǹkan ṣẹ́kù sí lẹ́sẹ̀.
ó ní.
Bí o bá sí yìí, kò sí ọ̀nà Islam.
Kò sí ọ̀la Islam, ọlọ́mọdé ó
Ọlọ́run mẹ́jọ ojú.
وهدى القلوب.
tú.
Ọ̀nà sí wà bànà. Wọ́n sọ fún ayé òtí ká rọ̀bùkà bàtà dọ̀.
Àmín.
Wọ́n sọ fún ayé òtí ká rọ̀bùkà bàtà dọ̀. Wọ́n sọ fún ayé òtí ká rọ̀bùkà bàtà. Ẹ̀sìn á ní mẹ́ta wọ̀.
آمين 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 يا الله.
Mo fi mùsùlùmí ayé kí n pẹ́ ṣé o.
Ẹ ṣeun gan-an.
Ẹ ṣé lórí tí a ṣe yẹ ní ṣòfò.
Ẹni Islam ní tó
آمين.
Fáti àná gẹ́gẹ́ bí ọ̀dà mi.
Fátíà ní è.
Mo fi tèmi náà mo gbọ́ tó ti wá bì. Àtàtì ó tún máa bọ̀ lẹ́yìn mi láti wá ṣàdúrà síbi.
Àtàwọn tí ó mọ̀ wá bọ̀ láti wá ṣàdúrà síbí.
Islam ilé tó ní nǹkan tá a lè fọwọ́ agbára àwa la ní.
Àwa la ní tí a ní.
Bó ṣe lè yà wọlé nísì, ọlá pé tí a nínú.
Bẹ́ẹ̀ ni, ọlá pé tí a ní.
Bí ìbá ṣe lé tẹ́ ẹ̀kọ́ lójó tí a olúwo máa lọ ni.
Kí ara fẹ́ ṣe mẹ́.
Kódà gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ ni. Àmọ́ tí a nù.
Tiwa lélẹ̀.
Al-Fatiha.
بسم الله الرحمن الرحيم.
Ẹgbẹ́ jáde dáadáa.
الحمد لله الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Fún bàbá sẹ́wọ̀n ọ̀dírì àti ogun àti ẹ̀ńdárí tó fi rí báyìí, ọlọ́mọ ìwọ̀n jágbó lẹ́yìn.
آمين.
Ìjọ wọn máa fẹ́ ọ̀pọ̀ náà Tó dá papọ̀.
آمين.
Àwọn tí ò sí Ọlọ́run mẹ́jọ fi ẹrẹ́ rìn. Àwọn ní kó máa ga kó máa wálẹ̀.
آمين.
Àti gbogbo wa náà.
آمين. آمين.
Gbogbo ẹ̀yọ́ ọmọ Ọlọ́run máa sí akẹ́yìn kalẹ̀.
آمين.
Tẹ̀ bá kọ́ inú ládùn ní Ọlọ́run máa fún yín. Tẹ̀ bá pọ̀ kẹ̀kẹ́ kẹ́kẹ́ máa mílíọ̀nù.
آمين.
Tí ẹ sì ní gbàgbé láéláé mọ́.
آمين. آمين.
Ọ̀la àwọn ẹ̀kọ́ náà fún àkàrà orílẹ̀ ayé lónìí. Tí wọ́n sì ń gbà tí sì ń rí bẹ́ẹ̀.
آمين. آمين.
Ọlọ́run máa sí ọpọlọ yín lẹ̀. Ọlọ́run máa sí ọpọlọ yín lẹ̀.
آمين. آمين.
Ọlá agbára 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 wa tó ha.
بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى.
Dókítà.
فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
Àmì wa mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Alhamdulillah, adúpẹ́ fún Ọlọ́run ọba, adúpẹ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run jẹ́ ká rí àwọn bàbá ìmáàmù lọ́jà rí pẹ́. Ọlọ́run ọba san yín lẹ́san rí. Kí tá a rí ọjẹ́ dùnú púpọ̀ fún wa. Kọ̀ á sì kan tá a lè sọ ẹ̀jù bẹ́ẹ̀ lọ, àmọ́ níwọ̀nba kò dáa káwọ́sì kùnà yìí pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ máa ń jẹ, pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ sì máa ń jẹ náà. Àwọn àwa ìbáyìí pé lórí lìsánù sèfù kọ̀tìríyà wákàrú lè ọ̀sùnyà insha Allah wàhálà wòsàlá mariaba ya imamana imamul ọfà awi sahibul majidi wal huda yurahibukum Isa yurahibukum Isa authentic hubbukum بشعر جميل للهيافة منشدا.
Báwo máa ṣe ẹ̀?
يقول لكم أهلا وسهلا ومرحبا إلى داركم أنا صفي إلى داركم يا قبلة العلم والندى. Ìmọ̀lójòkó ni ọ̀rẹ́ ẹ̀ta lójòkó ni. يقول لكم أهلا وسهلا ومرحبا إلى داركم يا قبلة العلم والندى. زيارتكم ìwà tẹ̀wáyé زيارتكم دار authentic عزة títóbi lọ́jẹ́ fún wa. زيارتكم بالسيف gínímù kásárì jìdá ìsáwàtọ̀ àti ìdílákùn ẹsẹ̀ méjèèjì tó bá tẹ̀lé kan. Ìsáwàtọ̀ àti ìdílákùn àìlọ́fọ̀ ìzàtún títóbi ọmọ jẹ́ wọ́n lámàsàtì àìdí kùnmọ́lẹ̀ àìdàfọ́lì jẹ́dá ilé ká àmúyà díìnì afika tẹ̀híyàtì wà á sì mọ́sálà àmì dáìmá làkàbílì húdà àbáká ìlà òlẹ̀ àṣì ẹlẹ́mà wà hikimatan èyí ti wà lọ́wọ́ ní dẹ́kọ̀ tán láyé. Àbáká ìlà òlẹ̀ àṣì ẹlẹ́mà wà hikimatan àbáká ìdìnnà àti ibùdó wa wọlé rèé kọ́ wọlé fọ̀dìlà wọlé jìdá wàrísàlẹ̀ wùlà ẹ̀jọ̀gùn títóbi ni. Wàrísàlẹ̀ wùlà wọlé májídà wọlé ìzà wọlé hùdà minali walidi libitiri fi máa ń tọ́ bá mọ́wòlídà kàlámùkà àríyàn tẹ́ bá ń sọ̀rọ̀ owó yìí funfun ni. Kàlámùkà àríyàn sáìgùn límù ní bíkọ́ òun ní àdá. Gbogbo ẹjọ́ bá ti fẹ́ yín kí máa ń sọ̀rọ̀ yín tí ń ṣe bí òṣèlú yóò máa dàgẹ́ bí ara ni yóò máa fọ etí rẹ̀ yóò máa ní etí rẹ̀ mí. Fọyín lẹ́ka mi ń dínkù ẹ̀ mọ̀ ọ́ sọ púpọ̀. Fọyín lẹ́ka mi ń dínkù fàtìkùn fọwọ́hún fasihu lisani kúntà fi nọ́tìkì ajiwada wọn hakimu ọdún jọjọ kan fẹ́lá súfún mọ́hádìsún gbogbo ẹ̀ ló kún kẹ́kẹ́ lára yín fàkíhùn wọ̀làkín àǹtà fílífìkì mọ́tàdá. Táwọn bẹ́ẹ̀ mú màá fi kí òkè wúwo màtọ́nà tó kún fún yín á tún máa péjọ lára bí á tún máa ṣàwárí ọ̀pọ̀lọpọ̀ lára yín. Tẹ̀kí yóò nàkí yóò rọ́ọ̀yìn wọ́n múnámíkùn sọ̀fíyún bàhìyún فإنه بدر بدا وكتا إماما عابدا متمسكا وسعيك نشر الدين في كل بلدة.
Mumajjada laqad tibta aslan. Yá imam wọ́n mọ̀ sí bá ipò yíyẹ púpọ̀ ẹ̀bá lé ní. Laqad tibta aslan yá imam wa mansiban. Wa innaka hillun bil imamati murshida. Wa innaka lid-dinil hanifi mujahidun. Wa kam man baga fi dini min rushika tada. Wa inna wa fakharu li asfiya'i habibukum. Wa inna gbogbo àtàrí wa fakharu li asfiya'i habibukum. Naqulu lakum ahlan wa sahlan